We are saying Yorùbá nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ẹ ṣé, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí lásìkò yìí. Mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ ládé ládé ládé. Mo kí yín láti ibi tí ojúmọ́ ti mọ́ wá, bẹ̀rẹ̀ láti Ilé-Rufẹ̀, bí ojúmọ́ ti mọ́ wá. Mo kí gbogbo yín pátápátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti inú Facebook, ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube, ẹ bá wa pín. Èyí tí ẹ dẹ̀ ń wò wá káàkiri ní TikTok náà, ẹ bá wa pín ètò yìí. Ẹ jẹ́ kó rìn kí àwọn tí wọn ò ní òye ohun tó ń ṣẹlẹ̀, káwọn náà lè lóye, kó lè yé wọn, wọ́n lè mọ̀ pé lótìtọ́ àti òdodo pé Yorùbá ṣẹ́nu gbèkùn la wà ní àbí báwo ló ṣe rí, ká tiẹ̀ lè bára wa sọ bó ti yẹ kó rí. Ìdí nìyẹn tí àwa fi ń kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ti ń wò wá káàkiri àgbáyé pé ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Lágbára Ọlọ́run, ojú kò ní wàá tì. Ẹ wá pín ètò yìí. Ẹ̀yin tí ẹ ń wò wá nínú TikTok, ẹ máa bá wa double tap, ẹ máa double tap kí ẹ máa like ètò yìí. Kí ni tí a fẹ́ jíròrò lé lórí lónìí? Òun ni wípé Yorùbá, ètò tí a ń ṣe lọ tẹ́lẹ̀, òun ló yẹ ká continue lénìí, ká máa bá lọ.
But unfortunately, a máa gbé eléyìí wá, gbogbo ẹ̀ náà ló ṣiṣẹ́ wọnú ara láti lè ṣí àwọn ọmọ Yorùbá létí. In tó lé, in tí ìran Yorùbá lé lẹ́ẹ̀kínní tí ò bá tí wọ́n dà yín, tí ìran Yorùbá lé lẹ́lẹ́ẹ̀kejì tí wọ́n dà yín, tí ìran Yorùbá tẹ́ ẹ tún sọ pé ẹlẹ́ẹ̀kẹta ẹ tún fẹ́ lé, kì í ṣe ẹ̀mẹ́ta náà ti lé náà ti dà wá o. Má ìyẹn gangan la torí ẹ̀ fẹ́ ṣe àlàyé láti fẹ́ bára wa sọ̀rọ̀ lénìí. Ẹ̀yin tí a bá fẹ́ darapọ̀ ní TikTok, you are free to request, màá grant here without wasting much of our time. Ẹ̀yin tí a wá ń wò wá, ẹ bá wa pín, ẹ rí dájú pé ẹ pín. Ǹjẹ́ láti ìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ǹjẹ́ ní election tí wọ́n ṣe, ǹjẹ́ a rí election tó favour Yorùbá rí? Ǹjẹ́ a rí election tó favour ìran Yorùbá rí? Kò sí election tó favour ìran Yorùbá rí. Ṣé tí gbogbo eléyìí bá dẹ̀ wá ń ṣẹlẹ̀, ṣé kò yẹ kí ìran Yorùbá ká sọjí, ká bójú wọ̀tún, ká bójú wòsì, ká wo wájú, ká wẹ̀yìn, ká súrakì, ká wò pé kí ni tó ń ṣẹlẹ̀ ìran Yorùbá? Now, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ nígbà tí wọ́n gba independent. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí rí o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo dúró lórí òtítọ́ yìí pé election kọ́ ni solution ọ̀rọ̀ Yorùbá, presidency kọ́ ni solution ọmọ Yorùbá. The solution is total dissolution of Nigeria. Ìdí ni wípé a kì í ṣe kan, a kì í ṣe ìkan, ìwà wa ò dọ́gba, àṣà wa ò dọ́gba, ẹ̀sìn gan ò dọ́gba, kò sí kankan tó dọ́gba pẹ̀lú àwọn aráabí. Ìbá ṣe Fúlàní, ìbá ṣe Haúsá, ìbá ṣe Ìgbò, kò sí kankan táwa mẹ́tẹ̀ẹ̀ta tá fi jọra. Gbogbo wa la mọ̀ wípé àwọn aráabí wọ́n create tá à ń sọ yìí because of their own interest, torí àǹfààní tó fẹ́ jẹ ní ara tiwa, òun náà ṣe create tán pè ní that entity called Nigeria. Now, and listen, election tó kọ́kọ́ ṣe kó tó di pé wọ́n ṣe 1960 before the independence, ó ní àwọn tí wọ́n kóra jọ. Nínú àwọn tó ń kóra jọ pé ẹ jẹ́ ká gba òmìnira, ìran Yorùbá ló síwájú nínú ìjàngbara yẹn. But ẹ̀yà kankan wá yan èèyàn mẹ́ta, èèyàn kọ̀ọ̀kan wá. Àwọn mẹ́ta yẹn la rí bí adarí fún àwọn ẹ̀yà tá à ń sọ yìí tí gbogbo yín mọ̀. Ìran Yorùbá, wọ́n yan Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí aṣojú wọn. Àwọn Haúsá Fúlàní, wọ́n yan Sardauna, which is Ahmadu Bello, wọ́n yàn gẹ́gẹ́ bí aṣojú wọn. Wọ́n yan Nnamdi Azikiwe gẹ́gẹ́ bí aṣojú wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n jọ jókòó, wọ́n jọ ṣe ìpàdé níbí kó tó di pé wọ́n gbéra lọ sí ìlú London lọ́jọ́ náà lọ́hùn. Nínú agreement, nínú àjọsọ wọn, gbogbo wọn náà jọ kàwé, ṣùgbọ́n Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló dàbẹ́ ni pé ó mọ ìwé jù. Azikiwe is a journalist, òun náà kì í ṣe pé kò mọ̀wé, ó mọ̀wé orí ẹ̀ wọ́n, ṣùgbọ́n Awólọ́wọ̀ ó wà well organized, ó dẹ̀ wà well exposed, ó dẹ̀ ní tán pè ní ọpọlọ, very intelligent among the three of them. Wọ́n ti rí, wọ́n dẹ̀ rí itú tó pa nínú ìgbà tó ṣe ìjọba Western Region. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ bá wa pín ètò yìí, ẹ pín. Kí ló ṣẹlẹ̀? Ẹ pín sínú group. Ẹ̀yin á nígbà tí YouTube bá ti ń lọ, tí TikTok tó ti lọ rẹpẹtẹ, ẹ̀yin tí Facebook tẹ́lẹ̀ wá ń já sísàlẹ̀, ṣé wọ́n flag wa ni? Ẹ̀yin ní kẹ́ ẹ má jẹ́ kán flag, ẹ máa tẹ̀, ẹ tẹ̀, ẹ máa like, ẹ máa like, ẹ máa love, kẹ́ ẹ máa share. Nígbà tó jọ sọ̀rọ̀, tó jọ agree, wọ́n ní Awólọ́wọ̀ làwọn máa lò gẹ́gẹ́ bí prime minister, head of government. I'm not talking of ceremonial government, head of government, which is the then prime minister. Wọ́n jọ agree, ìyẹn náà dúró lé lórí tán fi jọ gbéra, tán fi lọ sí London lọ́jọ́ náà lọ́hùn. And when they get there, wọ́n ṣe meeting, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n jọ agree, wọ́n dẹ̀ fún wọn ní date, ọjọ́ báyìí báyìí ẹ máa gba independent yìí. Wọ́n dẹ̀ padà wálé, wọ́n bẹ̀rẹ̀ sí ní prepare, wọ́n múra, wọ́n múra.
Wọ́n múra, Awólọ́wọ̀ náà múra, gbogbo wọn múra, inú wọn dùn pé yes, something is going on. A fẹ́ gba òmìnira. Inú Awólọ́wọ̀ ń dùn wípé òun lòun máa ṣe prime minister. But nígbà tó máa padà débí, wọ́n kóra jọ. Nnamdi Azikiwe ó lẹ̀dí àpò pọ̀ mọ́ Ahmadu Bello. Nígbà tó máa parí gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tó máa parí ẹ̀ ńkọ́, wọ́n lọ gbé Ahmadu Bello wá. Ahmadu Bello tó wà, Tafawa Balewa tó wà lawyer, I think he's a personal assistant according to Ahmadu Bello, though àwọn kan ló ṣe minister, àwọn kan ló ṣe secretary. I don't have the records ipò ṣe minister kó tó di pé wá ṣe prime minister, àwa ò gbọ́. But wọ́n gbé wá over Awólọ́wọ̀ tí wọ́n ti jọ agree sí. Yorùbá, ìdí tí mo ṣe ń tẹnu mọ́ gbogbo eléyìí, tá a bá mọ bí tá a ti ń bọ̀, ó yẹ ká mọ bí tá a dé o, ó dẹ̀ yẹ ká mọ bí tá a ń lọ. Reason tẹ́lẹ̀ yìí ṣe ń ta mí lára tí mo ṣe ń try àti ṣí wa níyè nìyẹn. Ṣé election ló ní solution ọ̀rọ̀ wa ní ilẹ̀ Yorùbá? Ìyà tó ń jẹ wá kò ṣẹ̀ṣẹ̀ máa jẹ wá. Ẹ wá wo bó ṣe ń lọ o. Nígbà tó di 1963, 1964, wọ́n náà fẹ́ contest, wọ́n tún ṣe another election rather. Election yẹn náà tún fi máa yan ẹni tó máa ṣe president. And that very election, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jáde, ó dẹ̀ contest. Pẹ̀lú àtìlẹ́yìn àwọn Bìrìtìkó, wọ́n pàdé àpòpọ̀ mọ́ àwọn Fúlàní, wọ́n rig election yẹn lọ́dún náà lọ́hùn-ún kúrò lọ́wọ́ Awólọ́wọ̀. Gbogbo ayé ló mọ̀ ìpá Awólọ́wọ̀ ló win election yẹn, 1963-64 election, general election. Wọ́n rig ẹ̀, wọn ò jẹ́ kí Awólọ́wọ̀ kó di prime minister tàbí president tó fẹ́ ṣe. Now ìyẹn dúró. Nígbà tó tún jẹ́ ṣe jẹ́ ìjọba take over, military take over. Àwọn military tó take over, majority àwọn tó ṣe ibi tá à ń pariwo tó jẹ́ military tó take over, the only ọmọ Ìgbò tó wà ń bẹ̀, ó lò oṣù bíi 3 àbóṣù 6, ó kú, wọ́n pa á. Nínú coup yẹn náà fi pa Ládòkè Akíntọ́lá, ọmọ Yorùbá, and some other prominent ọmọ Yorùbá míì ni wọ́n pa nínú that very coup d'état tí wọ́n ṣe lọ́dún náà lọ́hùn. Nígbà tó dẹ̀ délẹ̀ tán, Gowon ó take over. Gowon lò ọdún 9 lórí oyè kó tó wà compulsory kó tó step aside. Nígbà tó step aside, Murtala Muhammed ó take over. Ìyẹn ò pẹ́ lórí ẹ̀. Nígbà tí ó kú, tí wọ́n pa òun náà, ó wá bọ́ sọ́wọ́ Ọbásanjọ́. Ó bá sọ́wọ́ Ọbásanjọ́. From Ọbásanjọ́, àtìgbà yẹn lọ́básanjọ́ ti ń prove ìwà ọmọ àlè fún ìran Yorùbá. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, like joke, like joke, like joke. Ó kúrò lọ́dọ̀ Ọbásanjọ́. Ọbásanjọ́ ló wá ṣe election, wọ́n ṣe election ní 1979. Nígbà tó parí election yẹn, gbogbo àgbà ńlá ayé ló mọ̀ yìí pé Awólọ́wọ̀ ló win ní that election. Ṣùgbọ́n nítorí pé àwọn Bìrìtìkó, ẹ má bínú tá a bá pẹ́ lè ní o, ààrẹ epo ní o, torí anytime ní generator lè kú sí i o, kò sépo. So ibi tá a bá bá dé, a máa continue lọ́la. Ọlọ́run á jẹ́ ká ti répo rà. Now, bí eré bí eré, ọmọ Yorùbá Ọbásanjọ́ ó wà lára àwọn tó ṣalátakò Awólọ́wọ̀. Kì í dẹ̀ ń ṣòun ló ṣalátakò Awólọ́wọ̀, bí kì í ṣe the power that be, àwọn tó jẹ́ gangan, tó jẹ́ àwọn gangan lálágbára, àwọn náà sọ fún Ọbásanjọ́ àrà tó máa dá, torí wọ́n rí bíi puppet, ẹni táwọn lè pàṣẹ fún, ẹni tí wọ́n lè sọ pé kó sùn kó sùn, ẹni táwọn sọ pé kó dìde tá dẹ̀ dìde. So therefore, wọ́n wá pé Ọbásanjọ́, wọ́n dẹ̀ jẹ́ kó yé wípé àfẹ́ lágbájá kó jẹ́ president Nàìjíríà, ojú la máa fi rí. At the end of the day, wọ́n ṣe election yẹn, wọ́n declare Shehu Shagari as the winner. Wọ́n lẹ̀ dí àpò pọ̀, wọ́n dìde ọ̀tẹ̀ against Awólọ́wọ̀. Yorùbá, ẹ má gbàgbé o, ẹ wo àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn o.
Wọn ò ṣe to favour the Yorùbá people. Wọ́n ṣe láti fi gbógun ti Yorùbá, láti fi ìyà jẹ Yorùbá. Yorùbá dẹ̀ jẹ ìyà yẹn. 1983 as well, nígbà tí wọ́n parí ìtẹ̀nú àkọ́kọ́, wọ́n fẹ́ sọdún 4 míì. 1983, wọ́n tún ṣe another election. Awólọ́wọ̀ contested again for president. Gbogbo àgbáyé ló mọ̀ pé Awólọ́wọ̀ ló tún win o. Ká tó declare, ká tó ṣe declaration, ọmọ Fúlàní mi tún ti take over government. That is Buhari. Ó tún ti gbàjọba. Really, wọn ò declare Awólọ́wọ̀ dọ̀la ipò win. They never declared him. Wọ́n declare Shehu Shagari. But bá ṣe make declaration wọn ní Buhari ló take over as military head. Now, ọmọ Yorùbá, kó tó di 1963 tá à ń sọ yìí, wọ́n jẹ ojú Yorùbá. 1963-64 election, wọ́n jẹ ojú Yorùbá. 1979 general election, wọ́n jẹ ojú Yorùbá. Wọ́n ní wọn ò kì í tọ̀yàn lọ dó lẹ́ẹ̀mejì nídìí igi ọ̀pẹ. Wọ́n tàn ẹ́ lọ di igi ọ̀pẹ lẹ́ẹ̀kínní, wọ́n fá ẹ. Ẹnìyẹn bẹ́ẹ̀ ó láṣìṣe ni. Ó tún tàn ẹ́ lọ bẹ̀ lẹ́lẹ́kejì, ó tún fá ẹ. Ó láṣìṣe ni. Tó o bá tún lọ lẹ́lẹ́ẹ̀kẹta, á jẹ́ pé ìyẹn ti kọjá àṣìṣe. Wọ́n tàn wá lẹ́ẹ̀kínní, wọ́n jẹ ojú wa. Wọ́n tàn wá lẹ́ẹ̀kejì, 1963, wọ́n jẹ ojú wa. 1979, wọ́n tàn wá, wọ́n jẹ ojú wa. 1983 election, wọ́n tàn wá, wọ́n jẹ ojú wa. Yorùbá, yet gbogbo eléyìí ò kọ́ wa lẹ́kọ̀ọ́ o. A sì ń rẹrí mọ́ ada ada. Ìyẹn la tún bá tó tún di 1993, 1992, 1993 election tó gbé Abíọ́lá wọlé. Wọ́n dìídì acclaimed or proclaimed that election as the best in the history. Wọ́n dẹ̀ sọ pé Abíọ́lá wọlé. Lẹ́yìn tẹ́ declare pé ó wọlé, wọ́n tún wọ́gi lé torí pé kí ni? Wọ́n ti rí i pé ẹni yìí ò ń ṣẹni táwọn lè pàṣẹ fún. They cannot control Abíọ́lá. Ẹni táwọn ò bá ti lè pàṣẹ fún, bí àwọn ṣe lè pàṣẹ fún Ọbásanjọ́, kò lè di president ní Nàìjíríà. At the end of the day, wọ́n wọ́gi lé ìbò Abíọ́lá náà ni wọ́n jẹ ojú Yorùbá. Yorùbá, ẹ gbìyànjú, ẹ sọjí, ẹ jígìrì. Ṣé béèrè lọ́wọ́ ara ẹ pẹ̀lú gbogbo àwọn àlàyé àti ìtàn tí mò ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wà láyé tó ṣojú ayé yín, tó ṣojú ẹ̀mí yín. Ṣebí ìtàn làwa gbọ́, àwa kà nínú ìwé ni. Ó ṣojú ọ̀pọ̀lọpọ̀ nínú yín tá à ń sọ yìí. Síbẹ̀síbẹ̀, ẹ sì gbàgbọ́ nínú pé election yìí ṣe ni. Yorùbá, ta ló kó ọpọlọ wa lọ? Kí ló rán pẹ̀lú ọpọlọ wa? Ta ló jí wa lọ́pọlọ, ọmọ Yorùbá? Ta ló jí wa lọ́pọlọ, Yorùbá o? Kí yẹn dúró bẹ́ẹ̀ o. Now, wọ́n jẹ ojú Abíọ́lá, wọ́n jẹ ojú Yorùbá. Ó tún di 1999. Mr. Mayọ̀kún, ẹ káàbọ̀, ẹ bá mute o, ẹ jọ̀ọ́, ẹ kàn mute, máa pè yín sí i. Ọlọ́run á jẹ́ ká rí náà fi ṣe débi tó bá wù wá. Nígbà tó di 1999, wọ́n ní àwọn ti dá democracy padà. Wọ́n lọ dá democracy padà. A dẹ̀ agree pé okay, thank God. Wọ́n ní kí Yorùbá múyàn sílẹ̀, that they want to compensate Yorùbá because of what happens in 1993 to Abiola. Wọ́n ní kí Yorùbá múyàn wá. Gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí, ẹ̀yin wọ̀nyí ilẹ̀ mọ̀, èmi ti gbọ́n lákòókò tá à ń sọ yìí dáadáa, kì í ṣe bí òun sọmọdé mọ́. Gbogbo ìgbà tá à ń sọ yìí, mo ti jáde secondary school ní 1990, mo ti ṣetán ní secondary school gbogbo ìgbà wọ̀nyí. Now, 1999 tá à ń sọ yìí, gbogbo Yorùbá pátápátá, ẹni tí Yorùbá fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni táwọn fẹ́ is Olú Fálàé. Orí Yorùbá fà kalẹ̀ o. Àwọn North, àwọn Fúlàní náà sọ pé àwọn lẹ́nìkan táwọn lè lò, ẹjẹ́ àwọn lọ mú wá. Táwọn bá ní kó so, yóò so. Báwọn bá ní ó yàgbẹ́, yóò yàgbẹ́. Báwọn bá sì ní kó ṣe nǹkan kan, yóò táwọn bá ní ó ṣe ni ó ṣe. Òun ní kẹ́ ẹ já lò. Wọ́n lọ mú Ọbásanjọ́ jáde nínú ẹ̀wọ̀n. Wọ́n kọ́kọ́ gbé jáde, wọ́n polish ẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ọbásanjọ́ ò ní ₦1 dání nígbà tó dé látẹ̀wọ̀n.
Wọ́n polish ẹ̀, wọ́n ṣe bó ṣe fẹ́. At the end of the day, wọ́n conduct election. Gbogbo Yorùbá pátápátá dìbò fún Olú Fálaè. Ìgbò àtàwọn Haúsá, wọ́n pàdé àpòpọ̀ again against Yorùbá, wọ́n dìbò fún Ọbásanjọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ọdún 8 tọ́básanjọ́ fi ṣe ìjọba, kí ni àǹfààní Ọbásanjọ́ nílẹ̀ Yorùbá? Wọ́n tún jẹ ojú Yorùbá again lẹ́lẹ́kẹfà. Yorùbá síbẹ̀ àsọjí, wọ́n jẹ ojú Yorùbá o. 2023, 19, 2003, 2007, 2011, 2015. Ó dàbí eré, ó dàbí eré, ó dàbí eré, títí títí tó fi sún di 2023 nsìnyí o. Mo dẹ̀ ń sọ nǹkan kan, there is a master plan táwọn Fúlàní ní sílẹ̀ tó ṣe ń accomplish ẹ̀ lásìkò yìí, tó ń execute. Either ẹ mọ̀, ẹ mọ̀, ẹ gbọ́ lẹ́nu mi sì, mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀. 1990, 2023 la wà ń sí o. Wọ́n náà fẹ́ ṣe another election now. Yorùbá tún fa èèyàn kalẹ̀. Ìgbò fúnra wọn sọ pé àwọn náà ò ṣe rí, àwọn náà fàyàn kalẹ̀. Àwọn Fúlàní fúnra wọn fàyàn kalẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí, láti ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ rí i pé gbogbo wọn pátápátá ló fi àjàgà Fúlàní ló fi kọ́rùn. Ẹni tó gbé ní PDP, Fúlàní ni. Ní APC, wọ́n lo Yorùbá, ṣùgbọ́n ẹni tó gbélé lórí tó máa ṣe deputy ní kó ṣe vice ẹ̀, Fúlàní ni. Òbí, àwọn náà, àwọn Ìgbò fa Òbí kalẹ̀, wọ́n lóbi làwọn ń fẹ́. Ẹni tó tún gbélé lọ́rùn kó ṣe deputy ẹ̀, Fúlàní ni. Òbí Datti Ahmed àbí Baba Ahmed or whatever they call him, Fúlàní. Ẹ wá wo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Tá a bá wo gbogbo tá à ń sọ yìí, àwọn mẹ́ta tó lórúkọ jù nìyẹn o. Tẹ́ ẹ bá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ rí i pé kò sí kankan nínú wọn tó bá wọlé, Fúlàní ló pàpà rule, Fúlàní ló pàpà wọlé. Yorùbá, think deeply about what I'm saying. I am not here to create any panic or whatever. I am telling you the reality. Ọmọ Yorùbá, election ò lè solve problem wa. And either mo sọ fún yín, I tell you or I no tell you, let me assure you that bó ṣe ń jẹ ojú Yorùbá látẹ̀yìnwá bọ́ ẹ̀ ló ṣe máa jẹ ojú Yorùbá lélẹ̀. Wọ́n á tún jẹ ojú yín, kò sí kankan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ké lásán náà ni. Yorùbá, mind you, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò tí ń fẹsẹ̀ méjèèjì ń tiro báyìí? Ọmọ Yorùbá, ṣé kò ń fẹsẹ̀ méjèèjì tiro? Ẹ wo ogun tó gbé ti Tinubu lọ́tọ̀, ṣùgbọ́n ó dùn mí fún bàbá yẹn pé kò jòkó kó ro àròjinlẹ̀, kò jòkó kó ro ẹ̀yìn. Tí Tinubu bá parọ́ fún wa pé òun jọmọ 75 years, òun jọmọ kinní kan, gbogbo wa la mọ̀ pé bàbá ńlá irọ́ ni. Tinubu is more than 80 years, gbogbo wa la mọ̀. Ẹ lọ find out dáadáa, mọ̀ pé Tinubu ti ju 80 years lọ. Ká gbé yìí níyèjì Tinubu wá, Tinubu is over 80 years. Tẹ́yìn kan bá sọ pé ìjẹkújẹ, drug, gbogbo ẹ̀ ló sọ Tinubu darúgbó, Tinubu ò ń ṣe baby. Ẹ lọ sinmi. Tinubu no be baby o. Ó rí gbogbo tá à ń sọ yìí, ó mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n kí ló dé, ọmọ Yorùbá? Ta ló kó ọpọlọ wa lọ tá a kàn lè jókòó for once ká dẹ̀ ro àròjinlẹ̀ yìí pé kí ló dé, kí ni solution sọ̀rọ̀ wa? Do you think Tinubu is the solution? Or ó gbàgbọ́ wípé tí Òbí bá wọlé ní solution? Ibi táyìn ọmọ Yorùbá kan tẹ̀ tiẹ̀ ponú dé, àrọ́ ọmọ Yorùbá kan tó ṣe ń pariwo Àtíkù, àrọ́ ọmọ Yorùbá míì tó ń pariwo Òbí, adẹ̀lẹ́yìn kan tẹ̀ ń pariwo Tinubu. Well, kò sí tó burú mẹ́, but the question is this: láti ọjọ́ tí aláyé ti dáyé, tí Yorùbá ti ń jẹ́ Yorùbá, tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ṣé election kọ̀ọ̀kan fẹ́ bọ̀ ọmọ Yorùbá rí? Ẹ dáhùn ìbéèrè yẹn. Tẹ́ ẹ bá gbọ́tọ̀, ẹ lọ bí àwọn bàbá ńlá yín léèrè ká sọ ìtàn fún yín. Ṣé wọ́n tà ní bọ́mọdé ò bá bọ́tàn, ó yẹ kó bá rọ̀bá? Ẹ ro àròjinlẹ̀, ọmọ Yorùbá. Election is around the corner. Ẹ wá wo gbogbo tribulation tó ń gbé síwájú Tinubu sí o.
Tán bá gbà bí, wọ́n á gbà bí. Gbogbo ọ̀nà ló máa lò láti rí wípé wọ́n já Tinubu kulẹ̀. Ìdùnnú tiwa dẹ̀ ní kọjá kulẹ̀ yẹn gan ni ìdùnnú mi, torí wípé kí ni? Kò sí àǹfààní tá a fẹ́ jẹ nínú election, kò sí èrè tí ọmọ Yorùbá fẹ́ mú jáde nínú election. Má gara gbogbo yín náà lẹ mọ̀ ṣe bó lè kókó báyìí pariwo ẹ̀rọ owó ná, ẹ̀rí gbá ẹ̀ráwo. Eléyìí kéré. Ẹ jẹ́ kán succeed, kan rí election ṣe, kẹlòmí kẹ́ni anybody ìṣe Tinubu, ìṣàtìkù, ìṣòbí kó wọlé. Wọ́n á kọ́kọ́ fọwọ́ parun ìgbọ́n yín, wọ́n á fọwọ́ pa ìpàkọ́ yín, wọ́n á wọ́ yín mọ́ra ọdún kìíní. Tó bá máa dọdún kejì, á máa le kókókókó, ẹ máa pariwo èè kò máa yẹ kó rí báyìí. Ńgbọ́ bá máa dọdún kẹta, á le kókókó bí ojú ẹja, ẹ máa kétò nínú ariwo yẹn lẹ́ẹ̀ máa pa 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 tá tún sọ fún yín pé òun fẹ́ sọdún 4 mi. Yorùbá, ẹ sọ jí, ẹ jí gírí, ẹ jí gìrì nínú ohun ẹ̀ṣẹ̀. Ìdí tí gbogbo ẹ fi wáyé ni pé you are never, never, never part of Nigeria. Ọlọ́run tó create Yorùbá, tó fún wa láyé ọ̀tọ̀, tó dá wa síbi tó dá wa sí, ó mọ ìdí tó fi dá wa bẹ́ẹ̀. Yorùbá, ẹ jẹ́ ká jókòó, ká ronú. Ẹ̀yin youth lèmi dẹ̀ fẹ́ kẹ́ ẹ ronú sí yìí o. Ẹ gbàgbé àwọn bàbá wọ̀nyí, àwọn bàbá yóò ní kankan ṣe o. Àwọn bàbá yóò ní kankan ṣe. Wọ́n ti live life, wọ́n ti jẹ, wọ́n ti mu, wọ́n ti achieve, wọ́n ti dálékọ́, wọ́n ní passport, wọ́n ní anything, wọ́n lè rìn, wọ́n lówó ná. Anytime tó bá wù wọ́n, wọ́n ń ṣe tó bá wù wọ́n. But ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí lẹ ní ọ̀la, ẹ̀yin lẹ lè ní, ẹ̀yin lẹ ní ọ̀la, ẹ̀yin lẹ bí àwọn ọmọ lásìkò yìí o, bí tèmi, ẹ̀yin ọ̀dọ́ tèmi, bí tèmi o, ẹ̀yin lẹ bí àwọn ọmọ. Kí lẹ fẹ́ fi ilẹ̀ dà àwọn ọmọ ti ní o? And never forget wípé population wa ò decrease o, ó increase sí lójoojúmọ́ ni. Ìdí ni wípé tá a bá jẹ́ 60 million lọ́dún yìí, rántí pé ọmọ tiẹ̀ náà máa mature, ó máa bẹ̀rẹ̀ sí ní bímọ o. Ọmọ tiẹ̀ náà máa wọ 17, 18, 20, 25, a ṣe marriage, either ó ṣe marriage or kò ṣe marriage. Àwọn tí poverty tó tì lọ gba oyún, jáde bímọ tán, bí kan tán, bí ẹyọ kan tàbí bí méjì, bí mẹ́ta, wọ́n pọ̀ ju àwọn tó dìídì rí ọkọ tó ṣe marriage pẹ̀lú ọkọ lọ. Àwọn tí wọ́n á fi àkàrà tí wọ́n á fi tàn tó á fọwọ́ pa ìpàkọ́ ẹ̀ pé gba àkàrà jàkàrà máa bọ̀ kí n lá ẹ. Wọ́n pọ̀, they are more than almost 60% náà fi ju àwọn tó dìídì marry lọ. Ẹ mọ̀, ẹ lọ research táwa ṣe ni ìta mọ̀ ni. Now, ọmọ Yorùbá, ẹ wá wo gbogbo àlàyé táwa wá ṣe sílẹ̀ yìí. Ọ̀nà wo lẹ fi lérò wípé election ló wá kàn lórí ọ̀rọ̀ Yorùbá? Ẹ̀yin yóò tún lè ní bá wí o. Ẹ jòkó, ẹ ronú yín náà. Tá a bá sọ pé ó yẹ kí Yorùbá dá dúró, ẹ ṣe jẹ́ ká put effort ká tiẹ̀ wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ náà. Àbẹ́ ẹ lérò pé bí fẹ́ pa Yorùbá ni? Ṣé ẹ lérò pé ìyà fẹ́ jẹ Yorùbá ni? Ṣé ẹ rò yìí pé tí Yorùbá bá dá dúró tán, àwa la máa jẹ ìyà jù ní gbogbo àgbáńlá ayé ni? Àbá, ẹ ro ọ̀rọ̀ yìí, ẹ̀yin youth bíi tèmi. Ẹ ro àtẹ̀yìnwá, ẹ ro àtẹ̀yìnwá. Èmi ń bẹ̀ yín ni o. Before I continue, ẹ jẹ́ kí n fún Mr. Mayọ̀kún láàyè káwọn náà sọ ẹyọ̀kan tàbí méjì. Mr. Mayọ̀kún, over to you. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ bá wa máa double tap, ẹ máa like, ẹ máa like, ẹ máa love, kẹ́ dẹ̀ share. God will bless you. Mr. Mayọ̀kún, over to you. Ẹ on mute kẹ́ sọ̀rọ̀, Mr. Mayọ̀kún. Ah, brother mi Ayọ̀ Ògúndìmú, citizen ay, ẹ̀yin tíá, ó tọ́jọ́ 10 yìí gbúròó yín o. Ṣé kò sáà sí kankan o? Bẹ́ẹ̀ bá fẹ́ bọ́lọ́run bá bùn yín, ẹ lè pè wá o, ká sọ̀rọ̀ o. Ó tọ́jọ́ 10 o, mo miss yín o. Thank you and God bless you very much. Yeah. Mr. Mayọ̀kún, ẹ on mute kẹ́ sọ̀rọ̀, because àní pẹ́ lórí ètò lẹ́ni, generator yẹn ti ń fún mi ní sign. Ok, Mr. Mayọ̀kún ò sí lára ń jẹ́ kí n gbé another person wọlé. Pastor Ṣàkúṣàkù tó, ẹ jẹ́ ká gbọ́ tí Pastor Ṣàkúṣàkù fẹ́ sọ kó tó di pé Mr. Mayọ̀kún dé. Ah, Pastor, ẹ gbóhùn sókè. Kí ni opinion yín? Ẹ ti ń gbọ́n tá à ń sọ látẹ̀kan. Ẹ ṣe gan-an, ẹ ṣe. And what I'm trying to say sir ni pé dan treat lọ́wọ́ ni pé Pẹ̀lú gbogbo nǹkan tó ti tá a ti encounter sẹ́yìn, history of election tá a ti ṣe sẹ́yìn now, pẹ̀lú situation tó wà nílẹ̀ nísinsìnyí, ẹ jọ̀ọ́, ṣé election lẹ lérò pé ó máa solve Nàìjíríà Yorùbá problem? Ṣé presidency ṣó lè solve problem tá a ní ní ilẹ̀ Yorùbá yìí? Because ó dàbí pé gbogbo wa a fojú sùnùkùn ká fi wo ibi tí ìṣòro yẹn ti ń wáyé. In tá à ń wò òun ni ibi tí Yorùbá káṣá sọ pé Yorùbá débẹ̀, Yorùbá jẹ president, Yorùbá jẹ, in táwa ń wò nìyẹn. Ṣùgbọ́n gbòǹgbò gbòǹgbò tó bí wàhálà yẹn àmójútó. So Pastor Ṣàkù Ṣàkù, ẹgbọ́n sókè kẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin tí ò bá ti sọ̀rọ̀, ẹ bá wa mute. Prince Adesina, ẹ bá mi mute. God will bless you. Oh, Mayọ̀kún, you are here back. Ó yá, ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè, à ń gbọ́ yín. Mr. Mayọ̀kún.
Ó dà pé network Mr. Maya.
Pásítọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ, á ní sùúrù tó bá padà wọlé, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ kú ètò sá, Ọlọ́run á máa fún yín pẹ̀lú.
Àmín, àṣẹ Èdùmàrè. Thank you and God bless you.
Ṣe rí Nàìjíríà, àwọn youth Nàìjíríà, bí wọn nǹkan tó dé, bóyá nǹkan ló di youth lójú tí wọn fi rí nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣe rí, wọ́n sọ fáwọn èèyàn pé Nàìjíríà jẹ́ ìlú tó kún fún wàrà àti oyin. But àwọn tó jẹ́ olórí wa tó ń lọ sí òkè yẹn, wọn ò tiẹ̀ jẹ́ ká jẹ wàrà ẹ̀ rárá, wọn ò jẹ́ kí wàrà ẹ̀ dé ọ̀dọ̀ anybody. Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ pé gbogbo citizen Nàìjíríà kò yẹ ká ní ìṣòro kankan. Ọlọ́run really bless Nàìjíríà, but àwọn olórí
Yeah, Mayọ̀kún, ẹ mute. Mayọ̀kún, ẹ mute. Ẹ mute Mayọ̀kún. Ó yá, pásítọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So that is number one. Ẹ̀yin náà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ọmọkùnrin wa ní Nàìjíríà sí gbogbo wọn, wọ́n ti di fraudster kalẹ̀, wọ́n ti yàwó. Kí ló fà á? Ní pé torí situation country ló fà á. Àwọn ọmọbìnrin wa, wọ́n ti di aṣẹ́wó. Kí ló fà á? Torí situation ni. Torí situation ló fà á. Ẹ lè rán àwọn ọmọ US kó máa ṣe bí àwọn ọmọ Nàìjíríà ṣe ṣe é sí. As I'm speaking with you right now, ẹ bá lọ sí street, ẹ lè rówó gbà. Kò sépo lórílẹ̀‐èdè tó
Níbo? Kò só òrówó gbà, òòrè pora, bó rówó nǹkan gbà, òòrè pora, kò sóúnjẹ.
Látò sáà ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ fún pé ní láti August àti August mo travel lọ sẹ́kọ̀ọ́ lórí ilẹ̀ Ìgbò lèmi gbé. Mo travel lọ sẹ́kọ̀ọ́, iṣẹ́ tí mo lọ ṣe mi ò lè ṣe, so mo wá camp ara mi sílẹ̀, mo wá study about this country. Sáà mo wá rí i pé kò sí bí wọ́n ṣe lè ṣe country yìí tó bá ń dìbò every year lóye máa máa continue nìyẹn, ó sì máa máa continue. Wọn ò lè ṣe country yìí ó wà pa. So wá discover pé the solution ever fún country ní kí country, everybody go on their separate way, kí Yorùbá go on their separate way, Hausa on their separate way and the Igbo separate way. Mo dẹ̀ sọ fún yín, tí nǹkan báyìí bá lè happen, ẹ máa rí a máa ní ìfọ̀kànbalẹ̀ ní orílẹ̀-èdè yìí. Everybody máa gbádùn nǹkan tó.
Ẹ ṣé, pásítọ̀, ẹ ṣé gan. Ondo boy, ẹ jẹ́ ká fún ẹ̀yin náà láàyè, ẹ sọ sọ̀rọ̀ yìí. Thank you, God bless you. Ondo boy, ẹ unmute microphone yìí kẹ́ sọ̀rọ̀.
Ẹ mọ̀, ẹ kú ètò sà.
Ẹ ṣé gan.
Nǹkan tí èmi kàn rí ni mo sọ lẹ́ẹ̀kan, mo type síbẹ̀, mo ní kò yé wọn, yóò yé wọn lọ́la. Ẹ rí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ó máa tó yé everybody tó bá tó àsìkò ayé wọn, because gbogbo wa ti rí pé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe election àbí kì í sọ̀rọ̀ pé ó lulẹ̀ ló lè ṣe, bí kò ṣe pé Yorùbá Nation. The reason tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé àrí kan tó ṣẹlẹ̀ 1993, ṣèbí ọmọ wa la fẹ́ kó wọlé ńgbà yẹn, ṣèbí àwọn kan ló wà ńbẹ̀ tó ń yí gbogbo ẹ̀, tó ń dojú gbogbo ẹ̀ rú, tó ń jẹ́ kọ́ ọmọ wa wọlé. The same thing ló máa ṣẹlẹ̀ 2023. Táwa bá sọ fún ẹ pé kò sí election, wọ́n á sọ pé bóyá a fẹ́ lọ dàrú. Nísìnyí a ti fi wọ́n sílẹ̀.
Ẹ jẹ́ kó lọ ṣe election wọn. Nígbà after election, dẹ̀ wá rí result bóyá lóòótọ́ ẹni tó ní ó lè ṣe ló máa ṣe.
Èmi ò tiẹ̀ rí any sign pé wọ́n á ṣe election. Pẹ̀lú táwa ń rí, tá à ń rí firifiri ẹ̀ yìí, mi ò tí ì rí any sign pé election máa hold, but let us keep, ẹ jẹ́ ká ṣáà máa wòran gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí.
A gbọ́dọ̀ sọ pé kò sí election. A gbọ́dọ̀ máa sọ fún wọn, wọ́n á sọ pé àwa la da election rú táwa bá ń sọ fún wọn.
Èmi, I don't believe in that election. Bó bá dọ̀rọ̀ court, I will go to the court and say it clearly that mo sọ nothing like election. But kí la ní ta fẹ́ fi da election rú?
Sí election.
Ẹ ṣe jàre, Ondo boy.
Everybody ti mọ̀ pé kò sí election.
Ah, God will bless you.
Everybody ti mọ̀.
Prince Adesina, Ondo boy, ẹ ṣe jàre, ẹ bá ní sùúrù kí Prince Adesina náà sọ̀rọ̀.
Wọ́n kàn máa wọ́n kàn
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá wa double tap, ẹ máa bá wa double tap. Ẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok, ẹ máa double tap. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ bá wa share, ẹ bá wa pín, kẹ́ ẹ dẹ̀ máa like ẹ. Ẹ̀yin tí ẹ wà ní TikTok, ẹ bá fẹ́ fún wa ní gift, ẹ fi ìṣọwọ́ sí wa náà, kò sí tó burú. Ọlọ́run á pọ́n yín lé. Ó yá, ẹ máa like, ẹ máa love, ẹ máa like, ẹ máa love ẹ. Prince Adesina, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ kálẹ́ ń bẹ̀ ọ́.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò.
Ẹ ṣé.
Ẹ wo jẹ́rìí kan tó wà níbẹ̀. Jẹ́rìí lọ́rọ̀ Nàìjíríà dé ló ti báyìí. Tí ò bá tí ì dógún. Tó yẹ yín. Tí ò bá tí ì di ogun. Kó di ogun. Kó dìjà. Àwọn tẹ̀ ń wò yìí, àwọn ìjọba tẹ̀ ń wò yìí, àwọn ilé yìí wọn ò lójú àánú mọ́. Pọ̀ sí kí ni ẹ̀ mọ́ bọ̀. Wọn ò lójú àánú mọ́ ṣe ń wò àwọn tẹ̀ wọ́n, àwọn pòlísà tẹ̀ ń wò yẹn. Wọn ò ní ojú àánú kankan.
Ojú àánú ti fọ́.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n rí gbogbo ẹ̀, àwọn ò wọ́n rí. Wọ́n ń jẹ, wọ́n mu, ṣe wọ́n wá sí ìlú òyìnbó ń bíbí. Wọ́n rí gbogbo tó ṣẹlẹ̀ ìlú òyìnbó ń bíbí. Wọ́n rí pé iná ń tàn, wọ́n rí pé hospital ń ṣiṣẹ́, wọ́n rómi, wọ́n rí gbogbo ẹ̀. Tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ gba medical treatment, wọ́n sá wá sí bíbí. Tó yẹ yín, àwọn ọmọ wọn wà ní UK, ó wà ní Amẹ́ríkà, wọ́n wà ní Canada, owó ńlá ńlá làwọn wà lákàtà wọn yẹn. So àwọn èèyàn wa wọ́n ń sọ pé and smile tẹ̀ tó bá ti sọ lókun pé ó di wàhálà, ẹ tó bá máa kú àpò ẹ tí ò bá lè dín kún táwọn èèyàn ń ṣe. Àwọn Somalia tó ń ṣe lọ́ọ́ gbara wọn lẹ̀ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì wọn nìyẹn. A máa dàrú ayọ̀ àtúnkò létà ni. Wọ́n sọ pé ẹ àfẹ́ kú àfẹ́ kú, wọ́n ṣe máa bá lẹ́rìí. Àwọn ọmọdé wa wọ́n pé wọ́n máa lọ́wọ́ nìyẹn. Ìgbà wa bá nínú pé ìgò bẹ̀tà ìgò bẹ̀tà la bá Nàìjíríà. Àwọn náà tó tún bímọ ń sìn, ìgò bẹ̀tà ló tún sì lọ o.
Lágbára.
Àwọn ọmọ tá a bí náà wá tún, àwọn ọmọ tá a bí náà ń sìn, ọmọ tó bá bí wọ́n tún bá ìgò bẹ̀tà lẹ̀. Tó bá tí ìdí àwọn èèyàn wá sọ pé òkè, èèyàn tẹ́bí ń pa tí kò ló jẹjẹ, ó ti máa bá tọ́jú máa parí nìyẹn. Bọ̀ tó bá dìgbà tó dogun, tá a dàrú, tá a kọjú síra wa, tó bá wá di ẹ̀ tó á kú ló máa pè tó máa kú. Ààrẹ kí láǹfààní ayé téèyàn ń gbé, téèyàn ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́. Wọ́n sì máa bá lọ lé àwọn ọmọ yẹn, wọ́n máa bá kọjá lọ́dún ìrẹ́lẹ̀. Kò lè change. Wọ́n dìbò tó máa wọlé. Ìyẹn ò ní kí epo wà, ìyẹn ò ní kí iná dúró, ìyẹn ò ní kí omi wà. Bó ṣe máa wà náà nìyẹn.
Ẹ ṣé, brọ́dà mi.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ní pé kàn dàrú, ká dàrú ká wá tún tò.
Ẹ ṣé.
Kò tọrọ o.
Ẹ ṣé. Ṣé rí ìdí tèmi ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí? Ọwọ́ àwa ọ̀dọ́ ló wà. Tó bá máa dá, ọwọ́ wa ló wà. Àwọn bàbá tẹ̀ ń wò wọ̀nyí, àwọn bàbá yẹn ti wọ́n ti wọ́n they have achieved enough. Wọ́n ti jẹ, wọ́n ti mu, wọ́n ti kọ́lé, wọ́n ti ralẹ̀, wọ́n lo tó wù wọ́n. Kódà nípa máa jẹ́ títí dọjọ́ ọkú wọn ti wà ń bẹ̀. Ṣùgbọ́n àwa là ń hustle, àwa là ń struggle torí ọ̀la tiwa àtàwọn ọmọ tá a bí. Àwa lọ̀rọ̀ yìí wà lọ́wọ́ ẹ̀. Àwa ni ká bójú wẹ̀yìn, ká wo ọ̀rọ̀ yìí sọ́tún sósì, ká gbé yẹ̀wò pé ṣé election ṣó lè solve problem Yorùbá?
Kò lè sọ̀rọ̀ ìjàre tó bá kò tọrọ wà. Election lè solve, everybody mọ̀. Kò lè solve ẹ̀. Àtọ̀dọ́ àtàgbà àti gbogbo ọkùnrin obìnrin mọ̀ pé election lè solve problem o.
Ìgbà tó Ọbásanjọ́ wọlé as president, ẹ̀yin kan ń pariwo, "Ah, Ọbásanjọ́ bá ayé jẹ́, ó bọ̀run jẹ́ o, èèyàn burúkú ni o."
Ní election.
Ńgbà Ọbásanjọ́ kúrò ńbẹ̀ tí Yar'Adua dé, Yar'Adua ò ráyè ṣèjọba, ó sick. Ọdún kan, ọdún 2 tó lò, orí àìsàn ló fi ṣe kó tó di pé Kò tiẹ̀ lò, bóyá ló lò tó oṣù 6 tí Jonathan ti bẹ̀rẹ̀ sí ní act tó act tó act títí tí tó fi kú. At last, Jonathan take over as the president. Jonathan lọ ọdún kìíní, àwọn èèyàn ti ń rẹkẹ. Ńgbọ́ bá pọ́dún kejì tó máa lò, ó di ẹ ó contest padà, ó wọlé. Pípadà tó máa wọlé báyìí, gbogbo nǹkan le gógógógógó ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, "Hey, kò lè bí eléyìí nígbà Ọbásanjọ́, nígbà yí Ọbásanjọ́ kò burú tó yìí." Jonathan tún ti lọ o. Kó tó lọ, wọ́n ní Buhari ló lè ṣe. Buhari yín tún dé o. Ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún Jonathan pé èèyàn dáadáa ni Jonathan. Jonathan tẹ́ni kò dáa lánàá, èèyàn dáadáa ni Jonathan lọ́dọ̀ Buhari. Ẹ tún ti ń ṣépè fún Buhari báyìí o. Ẹ jẹ́ kí Buhari tún lọ, ẹ tún gbẹ́ lòmíì wá, ẹ tún sọ Buhari dáńgẹ́lì tẹ́ ẹ máa kúnlẹ̀ bọ̀ pé láyé Buhari, 45,000 péré náà ta báàgì ìrẹsì. Lágbájá ló wọlé báyìí, ìrẹsì ti di 100,000. Ibo láyé ń lọ? Íńtẹ́ẹ̀tù máa pariwo nìyẹn. Íńtẹ́ẹ̀tù máa. So it is better. Okay, gbogbo nǹkan tó mi, I don't understand báwa youth ò ṣe understand ara wa, bá ṣe gbọ́ra wa yé for God's sake. Ẹ ṣé nǹkan tó ń lọ nílùú yìí kò tó nǹkan tó yẹ ká shut down everywhere, kẹ́ni tí má tiẹ̀ ká kú gbà pé kò sí nǹkan tó function mọ́? Wọ́n ní ká wọ́n ṣe, wọ́n ní new note òòrò wọ́n gbà. Aláàánú kan send 5,000 sí mi lẹ́nìí. Mo ní mi ò rọ́bẹ̀ sí. Ó send 5,000 sí mi, mo fẹ́ lọ gba 5,000. Wọ́n ní màá san ₦500 nínú ẹ̀ kí n fi gba 5,000 jáde. Imagine!
Ẹ̀ tí èèyàn bá tẹ̀lé gbà fún
Ẹ ò tí ẹ rí gbà, ẹ rówó epo, ẹ rí kò sí kankan, oúnjẹ wọn gbogbogbò, gbogbo nǹkan ló nira. This is enough for the youth to shut down everywhere. Ṣèbọ̀ wọ́n ń wọlé fún wọn ní náà ṣe fowó yẹn ń jí àwa níyà, tó ṣe fi ń torment life wa.
course course.
Why táwa youth tá a lè ní one voice, ká dìde, ká gbégbèsè? Well, let me give you opportunity kẹ́kàn bá wa sọ ọ̀rọ̀ níwọ̀nba ní ṣókíṣókí, ká lè round up torí àkókò wa tọ̀rọ̀ àti epo. So ẹ kàn bá wa, Mr. Ondo Boy, ẹ bá wa kí àwọn èèyàn wa. A tún padà bọ̀ lọ́la, we are still continue lórí ọ̀rọ̀ yẹn. Mo ti ṣàlàyé fún yín o, ibi bọ́lá tí ń bọ̀, bọ́lá ń lọ lọ́la. Ó ní topic tá a máa treat, is a special one. Ẹ bá wa kí àwọn aráalé pé a ti ń dágbére so that we round up everything.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọ̀tọ̀tọ̀, àwa kí yín o. Ẹ jẹ́ ká ronú pé àwọn bàbá yẹn náà, ibì kan lọ náà ti bẹ̀rẹ̀ o, wọ́n fi ń pa wá lẹ́nu. Ẹ jẹ́ káwa ọ̀dọ́ ká múra, ká tún yáyá, ká tún yẹn, káwa náà jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ó dàárọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á pọ́n yín lé. Bàbá wa Prince Adésínà, ẹ̀yin náà ẹ bá wa kí àwọn aráalé.
Ọ̀rọ̀ tẹ̀mí mọ́ ní pé ẹbí náà tí mo tẹnu mọ́, ó gbọ́dọ̀ tó máa padà lọ ogun kó tó lè tó, kó tó lè tó, kó tó lè tó. Tí ọ̀pá lógún, ẹ wọ́n sọ pé ẹbí ìfẹ́ kú, ìfẹ́ kú, ìfẹ́ kú. Àwọn bàbá yìí ká náà wọn ò ní kú bẹ́ẹ̀ o.
Níbo?
Ṣùgbọ́n Ọlọ́run á kọ́ wa mọ̀, Ọlọ́run á kọ́ wa mọ̀.
Àmín, àmín. Ẹ ṣé, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ dúró tì wá láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Ayọ̀ Ògúndìímú, mo dúpẹ́ lọ́wọ́ yín o, kò ní bàjẹ́ nígbà tí yín o. Prince Adésínà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ Ayamayọ̀kún, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àdúró tì wá. Ondo Boy, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, mọ̀ ṣe ń wo ọmọ alúmúlà méjì ojúṣe ẹyẹ ó mà níjùyà ìgbére. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ faramọ́ wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò náà. Mo appreciate gbogbo yín. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní TikTok, ẹ follow wa kẹ́ lè máa rí wa wò often and often. Ẹ follow wa. Ẹ̀yin tẹ́ ẹ wò wá ní TikTok, ẹ love, ẹ like gbogbo ohun tá a bá ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ wò wá ní Facebook, ẹ follow page wa náà, ìyẹn ní Ọmọlúkà Great TV. Ẹ follow wa níbẹ̀ ká lè jọ máa gbádùn ara wa bí òyìnbó ṣe máa gbádùn tíì. Ẹ̀yin tẹ́ ẹ wò wá ní YouTube náà, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe náà, ẹ subscribe. Tó bá fẹ́ ṣe paríparí ẹ̀ ní YouTube, wà wá click join, wà sọ wà di kan nínú àwọn member wa. Lágbára Ọlọ́run, ẹ mọ̀ gbádùn wa náà. So ojú òde ní tì yín, ojú òní tì wá. Ẹ àtẹ̀yìn àtẹ̀mí, èmi gbàgbọ́ ipa máa gba orílẹ̀-èdè Yorùbá o.
Èmi gbàgbọ́ bẹ́ẹ̀. Ojú mi ló dẹ̀ máa ṣe o. Àsíá mi rèé, kódà mo tún ní ńlá ìdání. Àsíá Odùduwà ó ń fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́ ló ń fẹ́. Àsíá Yorùbá Nation ó ń fẹ́ lẹ́lẹ́ o, lẹ́lẹ́ ló ń fẹ́. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀. Mo dẹ̀ ó máa ṣojú ayé mi. Mo máa jẹ ń bẹ̀, mo máa ṣòwò ń bẹ̀, mo máa dá nǹkan rere ṣe nínú Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá. Nàìjíríà ń ṣe kan. Á tú ọ̀rọ̀ palẹ̀, à ń bọ̀ lọ́la. Bless you. Ojú òní tì wá o, lágbára Ọlọ́run. Ẹ̀yin là á máa bá, èmi náà lẹ́dẹ̀ máa rí. Ẹ ṣé, mo dúpẹ́. Now, ẹ má gbàgbé o, ẹ bá mi kọ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kò tí ì kọ́ tiẹ̀, ó yá kọ́. Ẹ má gbàgbé Ọmọlúkà o. Ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, ẹ má gbàgbé wa, ẹ fi nǹkan ránṣẹ́. Iṣẹ́ náà lè máa ṣe kí ni o, kó lè máa tẹ̀síwájú. Mo dúpẹ́ o, ẹ ṣeun.